Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Hi guys. Yeah, mo iced tea. Precious good, how are you? Show me yóò pẹ́ rárá. It's a quick one. Iced tea yìí dùn. Iced tea yìí dùn. Ṣé wà? Ṣàlàáfíà mo bá yín. Ẹ rí i pé mo jẹun tó lóyún. Ṣé mi jó lóyún? Hmm? Àsọ̀kalẹ̀ ayọ̀ zi mama. Àsọ̀kalẹ̀ ayọ̀. Àsọ̀kalẹ̀ ayọ̀. Àsọ̀kalẹ̀ ayọ̀. Ìdán gangan Lizzy Warriors. Ṣé warrior lẹ́yìn? Ṣé warrior nìyí? Hmm? Are you warrior? Lizzy ni mí tìfẹ́ tìfẹ́. Ah, gbogbo ẹ̀ tẹ̀ ń báyìí mẹ́sàn-án orúkọ orúkọ yìí. Ah, Tèmítọ́pẹ́ Lizzy, kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Gbogbo ẹ̀ tẹ̀ ń báyìí mẹ́sàn-án orúkọ, kí ló ṣẹlẹ̀? Hmm? Akọrin Lizzy lọ́tún, Lizzy lósì, Lizzy láàrin, Lizzy níwájú, Lizzy lẹ́yìn, Lizzy lókè, Lizzy nílẹ̀, Lizzy ní kinní kan, Lizzy nígbà, Lizzy làwọn. Kí ló ṣẹlẹ̀? Ṣẹfẹ́ ṣòkì wà ní àwa táwa torúkọ wa wà ń jẹ́ Lizzy nǹkan. Ẹ wàá rúre, wàá sọ̀rẹ́. Àṣẹ o, àṣẹ o. Mo ṣe lóyún oṣù, mo ṣe lóyún ìbejì ni kẹ́ máa wọ́wọ́ ọmọ. Ẹ̀yin lẹ́ máa rèrò ọmọ fún mi. Ọlájùmọ̀kẹ́ mi bẹ̀, how are you? Ẹ ǹlẹ́. Ah, Lizzy Ọmọláyọ̀, kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Lizzy yẹ, Lizzy díẹ̀, Lizzy yẹ, Lizzy díẹ̀. Nígbà tí gbogbo yín ti wá pín Lizzy, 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 àwa táwa ń ṣe Lizzy nǹkan. Hmm? Anyways, good afternoon, guys. Ṣàlàfíà mo bá yín. You all know I have started school. I need to focus on my study, and I won't be coming on social media every time. I won't be coming on social media every time. So because I need to focus, and there are some things tí ó yẹ kí n ṣe underneath because I don't want to fail my exam. Now, mo wá address issue ni Akínọlá Tèmítọ́pẹ́, how are you? Àjọkẹ́ Adé, good afternoon, good afternoon everyone. Good afternoon. Eré ni mo yàn Ọlámilékan, ẹ káàsán. E shock me o. Now they shock me with Lizzy dear, Lizzy dear, Lizzy dear, Lizzy dear. Eh? Nígbà tí gbogbo yín ti wá pín yèyé mẹ́ṣọ̀, eh? Mélòó ni Daddy Florida fẹ́ wá bá? Ẹ tiẹ̀ ṣàánú Daddy Florida. Ẹ tiẹ̀ ṣàánú wọn rárá pé àwọn ló níyàwó. Ẹ ti pín, ẹ̀yin ti pín yèyé mẹ́ṣọ̀. Kí wá ní kí ló kù fún Daddy Florida? Ẹ ṣàánú brother mi kódà. Ẹ ṣàánú brother mi, ẹ ṣàánú daddy mi. Ẹ gbogbo yín ti pín Lizzy jí Lizzy, gbogbo ẹ̀yin tẹ́ pín yèyé mẹ́ṣọ̀, ẹ fẹ́ lé 100. Ẹ tiẹ̀ ṣàánú Florida náà kódà o. I'm sending all your ẹrù ọmọ from UK in Jesus' name. Mi ò lóyún o, I'm just joking o. Mi ò lóyún. Nurat Jimoh, ẹ ṣé ìyá mi. Mo mọ̀ pé Afẹ́nifẹ́re lẹ́yìn kò dẹ̀ ní bàjẹ́ fún yín. Ẹ ní tẹ́nítìkà, ẹ ní tójú ilẹ̀ mọ́lẹ̀, ojú òní tì yín. Alẹ́gì yẹn bá mi ń fa gan seriously. I won't lie to you, I don't have choice. Akínọlá Tèmítọ́pẹ́, iṣẹ́ A1 A2, gbogbo ẹ̀ ni mo ń ṣe, gbogbo ẹ̀ ni mo ń ṣe. Mi ò lóyún o, I'm kidding o. You know, I won't lie to you guys to give because of you guys to give me money. I won't do that. Ọlọ́run ò ní jẹ́. Ìyá ọ̀tọ̀ mi bẹ́ẹ̀. Ṣọ̀rọ̀ mi yé yín. Tó bá sọ pé blogger tó ní integrity jù, torúkọ ò bàjẹ́ nínú ká scam, tó wọ́n máa ka méjì mẹ́ta, wọ́n á ka z mọ́. I will not do that. Èyí tí máa fi scam yín máa yànà tọrọ. Èyí tí máa fi wá scam máa yànà tọrọ pé à ẹ fún mi ní nǹkan o. Ṣùgbọ́n pé màá wá parọ́ gbowó lọ́wọ́ yín, Elédùmarè ò ní jẹ́ kí n rí. Ah, ìyá tó bí mi ò fo lè kọ́ mi, kò dẹ̀ fi scam kọ́ mi. I won't never. Mo ní àwọn èèyàn tó lè fún mi lówó tí bá fẹ́ sọ pé mo fẹ́ gbowó, but mi ti torí ẹ̀ máa fi rọ́ gbowó. Ọlọ́run ò ní jẹ́ rírẹ̀ láyé mi.
Ìgbà tá a ṣe case Ìjẹ̀ṣà gan, mo wẹ̀, mo yán kọ̀ọ̀kan hands down. Ìgbà tí mo ṣe case bàbá Ìjẹ̀ṣà tó di ọ̀rọ̀ donation, account Ìjẹ̀ṣà lọ fowó sí direct. Kò sẹ́ni tó sọ pé òun fowó sí account mi, kò sí ẹni tó lòun fowó sí account mi. Torí ẹ̀ la ṣe níyì tí Ìjẹ̀ṣà bá jáde lénìí, ó máa sọ̀rọ̀ wa dáadáa, ó máa sọ̀rọ̀ mi dáadáa pé èmi pa owó wá fóun tóun fi ṣe case ni. Ṣọ́rọ̀ mi yìí so pé integrity blogger, ọmọ àkọ́ tó ka méjì mẹ́ta, ọmọ àkàwá mọ́ wọn. Ẹnu ìgbà tí èyí mẹ́sọ̀ dẹ̀ súnmọ́ mi náà, wọ́n mọ orú ẹ̀dá tí Zee jẹ́, torí wọ́n rí mi tán, wọ́n mọ orú ẹ̀dá tí mo jẹ́. Ṣó ti yé yín? So let's do our show now. Ṣẹ́rí show yìí, mo máa rude láàrin kan o. I'm gonna rude, and ẹ̀yin tí bá dẹ̀ rude sí, ẹ gbà bẹ́ẹ̀. Ẹ wò pé iṣu ọmọ àbí iṣu ọba ló fọba ń jẹ, àbí báwo ló ṣe ń sọ̀rọ̀ yẹn? Ṣó ti yé yín? Now, ẹ̀yin kan wà, ẹ pera yín ní olólùfẹ́ Yèyé Mẹ́ṣọ̀, ṣùgbọ́n èmi ò rí yín bẹ́ẹ̀ tó nífẹ̀ẹ́ Yèyé Mẹ́ṣọ̀. Ìkànnì yín, ìkànnì yín, ẹ mọ̀kọ́ tó ń pè nífẹ̀ẹ́ ni. Ẹ ti ń da ìfẹ́ papọ̀ mọ́ like. Àmì àmì Nura Jimoh, amen. I can't wait to see you. I can't wait to gbogbo yín pátá ni máa hug. Trust me, I will hug all of you. Ẹ máa gbogbo yín ni máa hug pátápátá. Now, ẹ̀yin kan pera yín ní olólùfẹ́ Yèyé Mẹ́ṣọ̀, whereas ọ̀tá ni yín, ọ̀tá bí ọ̀rẹ́, ọ̀rẹ́ bí ọ̀tá. For the 3 days now, you guys have been sending me update of Wèrè Gbajúmọ̀, update of Gbéposí. Ó ṣe update pé wọ́n ti gba, gọ́ọ̀mẹ̀ntì ti gba ọba small, Yèyé Mẹ́ṣọ̀ ò sí látijọ́ yìí o, kán bọ́ta o. Why are you sending me all those things? Eh? Please don't send me those things again. If you send me something like that, I will block you. I don't want to be rude. Mi ò fẹ́ kó sọ pé ẹ Z ní ìgbéraga ni o, Z yẹn ó ti bàjẹ́ jù, Z yẹn ò mọ̀rọ̀ sọ, Z yẹn ò mọ kinní kan ṣe, Z yẹn ò ṣe. If you send me such a thing and you are asking me, can this be true? Z, please, is this be true? Is this be true? I will block you and I will rude to you. I will block you and I will rude to you. Nígbà tí wèrè wọ́n pèèyàn ní wèrè gbajúmọ̀, ó wà ní UK, orí ẹ̀ ò tí ì ríra ẹ̀ tó fi gbọmọ lọ́wọ́ ẹ̀. Òun ló ń rí ẹni tó wà ní Ọba Small, òun ló láti UK o, kò lọ Nàìjíríà rí o. Òun ló wá jẹ́ pé satellite ẹ̀, ojú ẹ̀ wá tóbi, ó kọjá gbogbo UK yẹn, ó dẹ̀ dé Nàìjíríà, kò dúró ní Murtala. Ọba Small ló ń ṣọ́ kiri. And ẹ̀yin dẹ̀ pera yín ní olólùfẹ́ Yèyé Mẹ̀ṣọ́, ẹ wá ń lọ sórí page ẹ̀, ẹ lọ ń screenshot ẹ̀ wá fún mi kí wá debunk ẹ̀. What is the meaning of that nonsense? Do you think I don't have what I'm doing? You rubbish wo nìyẹn? Ṣé gbé pósí rorere rori Yèyé Mẹ̀ṣọ́ ni? Wọ́n pè ọ́ ní the founder, the CEO of Ọba Small. Wèrè kan wá ṣe update, ó ṣe update ní London wípé gọ́ọ̀mẹ̀ntì ti ti Ọba Small o, gọ́ọ̀mẹ̀ntì ti gba Ọba Small, Lizzy Anjorin ò lọ sọ́ba Small o. Ẹ̀yin tẹ́ wá jẹ́ olólùfẹ́ Yèyé Mẹ̀ṣọ́, ẹ̀dẹ̀ ń gbérú mọ̀ yẹn, ẹ̀ send ẹ̀ sí mi ìpè, can this be true? What do you want to know inside that update? Kí lẹ̀ ń wá kiri? Kí ló ṣe yín ná? Kí lẹ̀ lọ ń ṣe lórí péjì Gbéposí? If you are not friends, enemy. Gbéposí ò lè sọ pé ó gùn mí. Mo wá wò pé òkè o, mo wà bored o, mo wà boring ní omi ìríkọ tí mo fẹ́ fàyè mi ṣe, péjì Gbéposí lókù tí mo fẹ́ visit. Lẹ́yìn tó bá ya wọn pé mo fẹ́ lọ flag, I don't go to her page, or tó bá send video pé Z, help us to flag this one. Kí lẹ lọ ń ṣe lórí péjì ẹ̀, ẹ̀yin tẹ́ pera yín lólùfẹ́ Yèyé Mẹ̀ṣọ́? Because I can see some of you jọ́kọ̀ tí mo fẹ́ lọ flag page lọ, tí mo fẹ́ lọ flag video lọ́dọ̀ ẹ̀, mo rí ẹ̀yin kan tí ẹ lo fọ́tò Yèyé Mẹ̀ṣọ́, ẹ kíní kan Lizzy, kíní kan Lizzy. You are still following that page. Ẹ an adult dẹ̀ ni yín. Ṣé ó dáa kí n máa gbórúkọ ẹ̀yin tẹ́ send ẹ̀ sí mi, kí n máa gbórúkọ yín síta ni? Please, never in your life. I don't want to be rude.
Tó bá máa sọ́ọ̀sì, wọ́n á ní sí ìdúndún ẹ̀ tún láta, ó ti ń wù yẹ bí ẹyẹ, because ẹ pẹ́ réyàn gẹ́gẹ́ bí threatening. Ẹ́ àgbàlagbà adult for that matter, you be sending me things. Kí ló ṣẹlẹ̀? Ṣé Gbéposí ó wish Yèyé Mẹ̀ṣọ́ ní well ni? Ṣé Gbéposí yẹn, ẹni tó yẹ pé pósí ọmọ méjèèjì tó bí, ó ti gbé already, ìjọba ti gbọmọ lọ́wọ́ ẹ̀, ṣó wá wish Yèyé Mẹ̀ṣọ́ well? So you expect Gbéposí to be congratulating Lizzy Anjorin on her page, or you expect Gbéposí to be praying for Yèyé Mẹ̀ṣọ́? Wèrè èèyàn kọ̀ọ̀kan, ẹ̀yin tẹ́lẹ̀ sọ pé ẹ̀ kì í ṣe wèrè, kí ilé ẹ̀ believe ọ̀rọ̀ wèrè fún? Dájúdájú wèrè lẹ́yìn náà. Ẹ́ ẹlẹ́ẹ̀lẹ́fẹ̀ẹ́ èèyàn, ibi tó ti ń bu ẹ sì ń patronize, ẹ lọ ń gbọ́. Ọ̀tá nìyí náà. Ẹ kúkú di ọ̀dọ̀ Gbéposí mú. Tẹ bá yẹ pé ìbẹ̀lẹ̀ ẹ fẹ́ máa wò nǹkan tó ń ṣe, ẹ̀ ń gbádùn ẹ̀, because tí ò bá jẹ́ bẹ́ẹ̀, ẹ ní sọ pé ẹ ń gbádùn gbogbo bó ṣe ń bú Yèyé Mẹ̀ṣọ́, kẹ́ lọ máa visit ẹ̀. Kí lẹ lọ visit page ẹ̀ fún? The more you visit her page, the more you go and listen to her lies, it's affecting your brain. You don't know. It's affecting your brain if you don't know. Like me now, I don't visit Esabod page àfi tí n bá fẹ́ flag ẹ̀. I don't visit Gbéposí page àfi tí n bá ní nǹkan tí mo fẹ́ lọ flag ń bẹ̀. I don't visit Porter Fonda page àfi tí n bá flag. Gbogbo àwọn tí mo mọ̀ pé mo fi sí blacklist lórí page ẹ, lórí social media, I don't visit their page because seeing them alone, it irritates me. Ó rùn sí mi. Kò sí nǹkan tí mo fẹ́ kọ́ látara wọn. Mi kì í wo wèrè. Mi ní time láti wòran wèrè. Mi ò tí ì ní time gan láti wòran èèyàn gidi. Èmi fúnra mi gan ò tí ì ní time fúnra mi. Àwa jẹ́ pé wèrè lókù. Tó bá dẹ̀ yẹ pé ẹ̀ ń fi Gbéposí pa depression, èmi ò sí association of depression people. Tàbí ẹ ever rí depressed rí lára mi ni? Èmi ò sí ní association of depressed soul. Look at me, this is Z. If you are using Gbéposí to call your depression, me, I'm not depressed. Elédùmarè ò fi depression jẹ mí yà. All the days of my life is happy, even though if I don't have money. I'm always happy because I create my own happiness between me. Sọ̀rọ̀ mi yé yín? Mi ò dẹ̀ wá attention kiri. Attention lè gan, ó choke mi. Attention tí mo rí lẹ́sẹ̀ látọ̀dọ̀ ọkọ mi ni àbí látọ̀dọ̀ àwọn ọmọ mi is choking me. So I'm not depressed. I only focus on my loved ones. I don't have time for haters. I don't have time for haters. Everything tó bá ti kọjá Yèyé Mẹ̀ṣọ́ ni o, Bukky Jesse ni o, àǹtí mi, àwọn àǹtí mi méjèèjì yẹn, kí n dẹ̀ lọ sọ́dọ̀ ọmọ mi Adébíyí pé àwọn olólùfẹ́ mi kankan náà wà tó ń jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ tó yẹ pé wọ́n sì ní wá. If I can watch their show. I don't have time to visit. Mi ò tí ì rí time fáwọn lovers mi tán, ó wá jẹ́ ọ̀tá lókù tí mo fẹ́ lọ máa visit. Please don't send me anything Gbéposí does. Don't come and be asking me nonsense. If Gbéposí write nonsense tó ń ṣẹlẹ̀ nínú ìgbésí ayé ẹ̀ tó kọ́ mọ́ Yèyé Mẹ̀ṣọ́, don't send it to me. Tẹ́ ẹ̀ bá lọ síbẹ̀ kẹrìnrìn gbèrègbèrè, kí lẹ̀ ń wá débẹ̀? Kí lẹ̀ ń wá kiri? Kí ló sọnù lọ́wọ́ yín? Ṣó lè máa jẹ́ yìí ló ń bú àbí Gbéposí ń bú yín kẹ́ lọ́ máa visit page ẹ̀ ni? You don't know what they call loyalty. Táwa bá nífẹ̀ẹ́ yàn, a máa nífẹ̀ẹ́ tán, a máa dúró tán ni, a máa dúró tán. Ẹ jọ, anywhere tó bá ti ń kọ òṣì nípa ayé ara wọn, kò bá jẹ́ nípa mi or nípa Yèyé Mẹ̀ṣọ́, don't send it to me. I'm not interested. Èyí tẹ́ ń send kiri ni mo ṣe show yìí fún, because ìjọ tí n bá torí tẹ́ send ẹ̀ sí mi, I will be rude to you and I will block you. Màá kọ́kọ́ rude sí yín, màá wá block yín, because ẹ bá níṣẹ́ tíṣẹ́ yín bá ká yín lára, because tí ò bá sírò ẹ̀yin tẹ́ ló ń patronize wọn, irú Gbéposí yẹn kò yẹ kó gbérí mọ́ lọ́jọ́ tèmi. Èèyàn ṣàbúrú, ẹ̀ ń patronize ẹ̀ ń kì í lẹ́yìn. Tẹ́ ẹ̀ bá tiẹ̀ like ẹ̀ tẹ́ ló ń wo, you have to her views, you have to her engagement. Ṣé ẹ̀yin ò lè jókòó pé everything about you must be positive, must be positive, everything about you must be positive? Ẹ̀yin ò like positive ni, ẹ like positive vibe ni, ẹ like positive. Ìwọ tó bá gbé charisma positive vibe wá láti ọ̀run wá sáyé, tó wà, tó ti wà nínú àyànmọ́ ẹ, tó bá ti lọ wà láàrin àwọn negative negative, everything you be doing, your brain, your mental health, your everything about you will be negative. That is why I focus on positive people. That is why you see Z Mama every time, always vagina. I don't care. I don't listen to nonsense. Eh? So ti yé yín? So if you want to enjoy Gbéposí, go and enjoy her alone. Don't involve me. If you want to see Gbéposí pé wọ́n ní ojú àṣà kì í rí ibi tàwòdì òun rọ̀ràn, eré lójú tèmi ń rí.
Mi ò lè ever, kò lè, mi ò lè ṣe pé kí títí máa sọ pé òkè Lizzy Anjorin wọ́n ti Ọba Small. Ṣé wọ́n ń gba àkàtà lọ́wọ́ Akitì ni? Ṣé wọ́n ń gba àkàtà lọ́wọ́ Akitì ni? Yèyé Mẹ̀ṣọ́ ní Ọba Small, California Paradise City. Ẹ mi mọ̀ bóyá wọ́n ti cast ìtọ́ tuntun ṣe ìmí. Do you know how God has blessed her? Eh? Kéèyàn bẹ̀rẹ̀ láti Ọkọ́ta àbí Ìkọ́ta, ó di ẹni tó ní odindi shopping complex àbí shopping mall. From there, wọ́n ta different estate, wọ́n tún tún ní another branch sí another place. Mi mọ̀ bóyá wọ́n ti sọ àwọn fúnra wọn ló máa sọ yẹn fúnra wọn. Ṣé expect kó dúró lójú kan ni? Àwọn tó ń bú Lizzy Anjorin, àwọn tó ń bú Yèyé Mẹ̀ṣọ́ ló wà lójú kan. Yèyé Mẹ̀ṣọ́ ò dúró, torí pé Ọlọ́run tó ń ṣe bẹ̀ ò tí ì panú ẹ̀, kò dẹ̀ ní panú ẹ̀ láíláí, because Lizzy Anjorin tẹ̀ rí yẹn, ẹni tí inú ẹ̀ mọ́ ni. Wọ́n lè sọ pé ẹni tí inú ẹ̀ mọ́ lÉlédùmarè ń gbé pẹ̀lú ẹ̀. Àwọn tó ń bú wọn ló wà lójú kan. Láti ìgbà tí pé pósí ti ń bú wọn, ẹ sọ achievement tó ti achieve pé mo kàn bú Lizzy Anjorin o, achievement tí mo ti rí rè náà. Gbé pósí wá ń kọ nǹkan tó máa nǹkan tó yẹ pé ayé ẹ̀ ti bàjẹ́, nǹkan tó wish fúnra ẹ̀, ó ń kọ́ síbẹ̀. You call yourself lover of Lizzy Anjorin. You are now asking me, can this be true? Can this be true? Mo ẹ wo, mo fi eléyìí fún yín o. Njọ́ tẹ bá tún send òṣì bẹ́ẹ̀ yẹn sí mi, mi ò fẹ́ mọ́rú ẹ̀dá tó jẹ́ o. Bá jẹ́ gbọ́dọ̀gbọ́dọ̀, mo máa rude sí ẹni, mo máa rude sí ẹni. Now let me tell you, fún ẹ̀yin tẹ́ ti lọ wò ó, ẹ jẹ́ ìrora já yín tó ń sìn. Fún ẹ̀yin tẹ́ ti lọ wò ó, bóyá ẹ̀ ń kọ́kàn sókè, ẹ̀ ń kọ́kàn sílẹ̀, ẹ fi ọkàn yín balẹ̀. Wọn kì í gba àkàtà lọ́wọ́ akitì, kò dẹ̀ sẹ́ni tó ń gbalé bàbá ọmọ lọ́wọ́ ọmọ. Lizzy Anjorin, she is the CEO, she is the founder, she is the builder, she is the builder of Obas Mall, and nobody on this earth, nobody, no bagger, mi ò tí rẹ́dà náà that we collect that place from her, because Yèyé Mẹ̀ṣọ́ tẹ̀ ń rí yẹn, àti ìtọ́kọ́ fúnra wọn o, àti ìtọ́ ń tà, àti ìtọ́ ń tà ní o, àti anything o, she owns it and she has never involved herself in illegal business. Get that fact right now. Put it in your skull now. Lizzy Anjorin have or has never involved herself in illegal business that will warrant government to seize her things. Since she has been doing her business, whether house or land or properties or gold or anything or clothes, clothing business, she has never encountered problem in her business because her business is legit. You understand now? Her business, mo welcome everybody, jàre. Lizzy Anjorin business is legit. She has never ever, àbí láì tọ́tọ́ tí ń drag wọn, ẹgbọ́n tẹ́nìkan sọ pé business yìí ló fà tó fi gbọ́n lọ sí police station rí. She has never and she will never ever encounter that. So fún ẹ̀yin delulu tẹ́tí wà depressed, if you want to go and listen to Gbeposi, go and listen to her in peace. Don't involve me. So no one can collect her Obas Mall. No, nobody, not even Anjonu, not even Anjonu that we come and collect her Obas Mall. Is her business. Àfi tó bá small bá tún máa bímọ ìmíì, tó bá tún máa bí, tí èyí mọ̀ṣọ́ bá tún bímọ ìmíì, wọ́n á tún fún ní another kíní kan mall. Ìyẹn ọmọ ìmíì tó bá bí another kíní kan mall, bóyá Àtinúkẹ́ àbí ọba lọ́la mọ̀, wọ́n máa tún bí, àfi tó máa tún máa bí sí. Ṣó ti yé yín sìn? Àtọwọ́ máa bí sí. Now, nígbà tí èèyàn ṣí Ọba Small, tí Ọba Small tó dẹ̀ bí California Paradise, tó tún bí another estate míì tí wọ́n ń ṣe, ẹjọ́ torí Ọlọ́run, ṣé Lizzy Anjorin máa pinra wọn sí mẹ́rin ni? Ṣé wọ́n máa gé orí, wọ́n máa gbé sí Ọba Small pé ó yá, orí mi o, ìwọ máa tajà lọ́ba Small, kí apá mi kó lọ máa tajà ní California, kí ẹsẹ̀ mi kó lọ máa tajà ń bò mí? Àbí ẹ ṣàkíyèsí pé for the past 3 or 4 days, Yèyé Mẹ̀ṣọ́ ò sí l'around? Wọn ò sí l'around, wọ́n sì lọ sí another site wọn tí wọ́n build. Ṣé ẹ rí yẹn ni? Ẹ rí yẹn? Ẹ jọ, ṣé nígbà tí wọ́n mójútó another estate tí wọ́n ń ṣe, ṣe bí wọ́n máa fi kán lẹ̀ ṣe míì ni? Ṣé wọ́n máa pínra wọn sí mẹ́rin ni? Àbí ẹ rí wọn pé ìgbà tí wọ́n lọ sí bóyá pé àwọn tí ìpolówó aṣọ lẹ́nujọ́ mẹ́ta yìí, wọ́n ń ṣe property àwọn estate house wọn yẹn, ṣé wọ́n máa géra wọn sí mẹ́rin ni? Ẹ́ ṣé Lizzy Anjorin máa géra wọn sí mẹ́rin ní? Èèyàn lè wà ní California Paradise, kẹ́ sọ pé kó tún dúró sọ́ba Small. Tọ́ọ̀ bá ṣí Ọba Small pé kọ́ polówó aṣọ, she is still doing another business. Wọn ṣáà lè géra wọn sí méjì. Ẹ́ wọn lè géra wọn sí méjì náà.
Ẹ wò pa tí mo wà Nàìjíríà tí mo lọ sọ́dọ̀ wọn, ẹ ṣáà rí i pé bí mo ṣe ń bá wọn polówó aṣọ wọn ní sí, "Let's go, let's go, let's go, let's go, let's go." Èmi ni mo dá wọn dúró pé yèé bẹ́ẹ̀, ẹ jẹ́ polówó aṣọ díẹ̀. Wọ́n ní rárá, because wọ́n ní ibi tó wà important tá à ń lọ ní California. Eh? So once you are seeing her, she's not playing. Or did she look like someone that is depressed? Does she look like someone that is, she's doing another business? You know she's a business guru. She's a business icon. Ipe wọn lọ sí Obas Mall mi pé she's not transacting her business. Àwọn tó ń rajà lọ́wọ́ wọn, she will do it online. Àwọn ọmọ tó máa bá wọn pack aṣọ tó order, they will call them. Sister Rike is there to pack all those clothes. Kò dìgbà tẹ́ bá rí Yèyé Mẹ́sàn gangan kó jókòó sí shop. No, Yèyé Mẹ́sàn might even travel to America tomorrow. It doesn't mean her business is not running underneath. Eh? Please and please, if you know you are want to be enjoying Gbeposi life, go and be with Gbeposi. Don't send it to me again. Oba Mosque is not close, not even Gbeposi generation. Kì í ṣe ìyá Gbeposi tó rìn lọ àbí bàbá ẹ̀ tó ti jẹ̀ránú kòtò ló máa ti Obas Mall. Ló máa ti Obas Mall. Obas Mall was owned. She is not rented. The Obas Mall is not rented. And government can never collect it because the government allocated for Yeye Mesho. She have all her good, all her full document. Ṣó ti yé yín sí? Ẹ̀yin tọkàn yín kọ́ sókè, ẹ lọ fọkàn balẹ̀. Ṣọ́rọ̀ mi yé yín? Ẹ lọ fi ọkàn balẹ̀. And you are seeing Yeye Mesho, you are seeing her happy every day, and she will never be depressed. I want peace of mind for her. I want happiness for her. Ẹni tí ó bá dẹ̀ nífẹ̀ẹ́ sí èèyàn kó wàhálà àti ìdààmú sínú ọkàn ẹ̀. You cannot see me sending her video ibi tó ti ń bú wọn, ibi tó ti ń ṣe gbá, ibi tó ti ń ṣàwo, ibi tó ti ń ṣe kíní kan, because I don't visit the enemy's page. Most of the video I flag, yìí tí bá rí online ni, I will flag them. Today alone now, ẹ wo page bíi mẹ́rin ni mo report, wọ́n dẹ̀ ti gbé wá sílẹ̀, and I will still report more once I have the time. That is the only way. You yourself, you can still do it. Ẹ tí o bá nífẹ̀ẹ́, you focus on who you love. Kì í ṣe pé ẹ máa gbọ́ tọ̀tá, ẹ fẹ́ lọ gbọ́ tọ̀tá fi bu, ẹ fẹ́ lọ gbọ́ tọ̀tá fi. Kí ló kàn mí pẹ̀lú gbogbo yẹn? Who have time for nonsense? Who have time? I don't have time. Gbogbo òṣì tí gbé pósí ń ṣe yẹn, ṣó mọ bí ṣó mọ nǹkan tí Yèyé Mẹ́ṣọ̀ ti gain ni? Ṣó mọ nǹkan tí Yèyé Mẹ́ṣọ̀ ń gain ni? Tóun bá mọ̀ pé nǹkan tí Yèyé Mẹ́ṣọ̀ ń gain, kò ní máa bú wọn. Àwọn ọ̀tá yẹn, wọ́n mọ̀ pé they have put Yèyé Mẹ́ṣọ̀ to her destiny. Àbá lọ ṣe ń sọ. Ah, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, if you are adult, never sell me. Gbogbo alájọ nífẹ̀ẹ́ Yèyé Mẹ́ṣọ́. If you want to go and watch nonsense they are doing, go and watch it there. Ẹ bá rí gbé pósí kó cut video, kó cut video tí ò bá bá yín lára mu, ẹ má pè mí sí. Ẹ̀yin lẹ mọ̀ ìwàkúwà, ìwàkúwà tẹ̀ ń wá kiri, tẹ̀ fi dọ́dọ̀ ẹ̀, tẹ̀ fi rírì kúrì. Ẹ ó wà boring títí títí títí, ó ò rí fídíò wò lọ́dọ̀ Lizzy Anjorin. Ó kúrò lọ́dọ̀ Lizzy Anjorin. Gbogbo àwọn olólùfẹ́ Lizzy Anjorin tó ń cut positive video Lizzy Anjorin yẹn ò tí ì tó ẹ. Ọ̀dọ̀ àwọn ọ̀tá ẹ̀ ló wá lọ ń wá kiri, ló ń rìn kiri, ló fẹ́ máa wá fídíò bí tó ti bu wọ́n máa ẹ̀yin wèrè kan náà, ẹ máa send òṣì sí mi. Kí ló kàn mí pẹ̀lú gbogbo ìṣe? Ẹ ṣọ́ra yín o, ẹ ṣọ́ra yín gidi gan, ẹ ṣọ́ra yín gidi gan ni. Ẹ̀yin lójú yín rí bí, ẹ jẹ́ kójú yín máa rí inú ilé yín. Ẹ má send òṣì sí mi mọ́, ẹ má send òṣì sí mi mọ́. If I want to flag, I know the place I flag. Mi ò kí ń ṣọ̀dẹ̀, mo rí àwọn nǹkan tó bá wù mí kí n flag. Ẹ má send òṣì sí mi mọ́, kẹ́yìn máa rìn kiri. Báwo lèèyàn ṣe máa jókòó sí UK látọdún tó ti lọlé, kò dé airport rí láti wá sí Nàìjíríà, ó dẹ̀ ń sọ nǹkan tó ń ṣẹlẹ̀ nínú Obasmọ̀? Ṣé gbé pósí wá jẹ́yàn tó yẹ pé Lizzy Anjorin máa sáré bọ́ta ní Obasmọ̀ ni? Àbí kò mọ project? Tó bá mọ project tó wà níwájú Lizzy Anjorin, kò ní gbẹ̀nu ẹ̀yà àwọn ìyá máa yẹ kó máa bú wọn. Ẹgbẹ́ Bímbo, ẹgbẹ́ Bímbo, ẹgbẹ́ Bímbo, bí inú mẹ̀kọ́ náà tó ń bú èmi pé zí olóòórùn. Inú mẹ̀ tí èyí mẹ̀ṣọ̀ ń bọ́, ó ń pe èmi ní zí olóòórùn. Ẹjọ́ tí ìbájọ́ olóòórùn lójú ẹ, báwo mo ṣe fẹ́ jẹ́ lójú ẹ? Ẹjọ́, ṣé mi jẹ́ olóòórùn tòótọ́? Ṣé mo jẹ́ ń tóní? Ṣé mo jẹ́ ń tóní? Ẹ máa lẹ́ nífẹ̀ẹ́ yàn, ẹ máa wá ibi tó ti ń bu kiri. Ẹ̀yin tẹ́ ẹ̀ níṣẹ́, how do you feel? God bless you. Ẹni ìjà ò bá àwọn olólùfẹ́ Lizzy Anjorin, wọ́n máa block Gbéposí ni. If you really love Lizzy Anjorin, you will unfollow Gbeposi page, you will block her page. If you truly you are lover of Lizzy Anjorin. Ṣùgbọ́n ọ̀rọ̀ ló ní depression ni. Èmi ò ṣe ní depression o. Ẹ gbé depression yín lọ síwájú, ẹ má gbé patronize mi rárá. Èmi ò kì í ṣe ní depression. Ṣó ti yé yín sìn?
Now tí a gbọ́ ti Kújọ blue film, kí ló dé tí ìyá yẹn ń sinwin? Ìyá, kí ló tẹ̀ ń sinwin? Kí ló ṣe yín? A mọ̀ pé wèrè ní, but a mọ̀ pé ó pọ̀ tó báyìí. Ṣe ọkọ yóò dóyin dáadáa ni? Because ìṣọ́ra tẹ̀ ń kọ́ra yìí lẹ́nujọ́ mẹ́ta yìí, ó ṣòpin ọkọ yín fokó jẹ yín yà. Who is there? Who is there? Hello? Kí ló ń wọ́ọ̀rì ẹ̀ náà tó ń ṣe bí àgùntàn? O mọ̀ pé mo wà lórí live chat, mo ní who is there, ò lè sọ̀rọ̀. Òun prank ta ni? Mo prank mi lórí live chat, ebi apá mi ní dáná fún ẹ. Eh. No, you say, who is this? Fumi say, calm down for Lizzy lover. Maybe that is how they bring can. No, you don't call them Yeye Mesho lovers. Yeye Mesho lovers will never watch where they are insulting her. Yeye Mesho lovers, you don't know what they call lovers. You don't know what they call lovers. Lovers, èèyàn ní wo nǹkan tó máa bàyàn nínú jẹ́. You don't understand. Like, I will never patronize my enemy business. Kí ló ọjà ọlọ́ta fẹ́ tà fẹ́ ọjà ẹkú lọ̀tá ń tà náà? Ṣé ọ̀tá ti tọ́jú ẹ̀rín fún ẹ rí ni? Ṣé ọ̀tá Wukasat, good afternoon jàre. Ṣé ọ̀tá ti tọ́jú ẹ̀rín fún ẹ rí ni? Ọ̀tá ò lè tọ́jú ẹ̀rín náà. Ọ̀tá ò lè ever tọ́jú ẹ̀rín fún ẹ rí. Ó dàbí kẹ́ sọ pé ẹ fẹ́ lọ patronize ọ̀dọ̀ Esabod. Ṣé Esabod tọjà ìbànújẹ́? Ṣé Esabod tọjà ìdùnnú rí ni? Ọjà ìbànújẹ́ ló ń tà náà. Kí lẹ lọ́ọ́ rà níbẹ̀? So if you are Lizzy Anjorin lovers, you will block Gbeposi, you will block all those negative people. All those negative people on social media, you will block them. Not that you will still following them, oh, you keep following them, oh. And now you want to listen to where how they insult Lizzy Anjorin. After you listen to it, now you want to come and listen to the way Lizzy Anjorin responds to them, because you are killing your depression. Depression yóò ní lọ́mọ máa pọ̀ sí ni, because orí burúkú lẹ fi ń kill depression. Orí burúkú. You all made Gbeposi who she is today. You all made Gbeposi who she is today. You don't understand. Àbí ẹrò bí atẹ́mi bá ń wo gbogbo àwọn wèrè tó ń búyè mẹ́sàn, I will be coming for all of them, because tí n bá ti wàrà mi ò ní gbà. I will be coming for all of them, because tétí ò bá gbọ́yìn kì, inú ò kì í bàjẹ́. Tétí ò bá gbọ́yìn kì, inú ò kì í bàjẹ́. Sometimes you see some pages, irú agbọ́ ti kú jó blue film yẹn, I can see some warrior following your page. Kí lẹ̀ ń ṣe lórí page yẹn? You call yourself lovers of Lizzy Anjorin. You are not lovers of Lizzy Anjorin. You are friends enemy. You don't know what you want. You don't know where you are going. If I see you following my enemy and you now come to me that Ezi, you are my lover, tí n bá wọn èpè fún ẹ, ó máa rìn wọ́n gbó lọ ni. Lovers of who? Sórí ẹ ò máa dàrú. Ṣé wọ́n lè máa bú ọ kí wọ́n sì máa follow ẹni tó ń bú ẹ? Ṣé wọ́n lè máa bú ẹ kó máa follow àwọn tó ń bú ẹ? Wàá wá bú mi lórí page mi ní ṣáà yá ẹ sí blocking. Wàá bú mi lórí page mi ní, àbí wàá lọ bú Yèyé Mẹ́sàn lórí page wọn ní iṣẹ́ torí wọn fẹ́ rí ẹni wọ́n mọ̀ pọ̀ ta ni wọ́n fẹ́ bẹ́ẹ̀ ṣe. But ẹ̀yin ẹ lọ máa ẹ sì máa follow àwọn tó ń bú Lizzy Anjorin pẹ̀lú fọ́tò Lizzy Anjorin. That is nonsense and ingredient. It's a nonsense. But the babes, why are they sharing it to Lizzy fans page? Ṣé ibi tó ti ń bú Yèyé Mẹ́sàn, orí wọn ló burú, orí wọn ló burú. Kọ́ máa share sí Lizzy fan page. Àwọn admin ibẹ̀ ni ò block wọn. Èmi ò tiẹ̀ sí ní gbogbo group táwọn yẹn ṣe. I'm not there. Lizzy fan page kìíní kan page tó bá ti lọ wá bú ibi tó ti bú Yèyé Mẹ́sàn, bẹ́ẹ̀ náà ni ẹlòmíà lọ gbé ibi tó ti bú Lizzy Anjorin lórí TikTok, wàá máa gbé sórí page yẹn, wàá máa gbé sórí page yẹn. What an insult, nonsense. Àwọn tí ò yẹ kẹ́ promote, ẹ máa promote wọn. Ẹ máa promote wọn. Ibi tó ti bú Lizzy Anjorin, why are you bringing it on Facebook? Tó bá ti yànnà rẹ̀ lẹ́yìn speaker tó fẹ́ fún wọn lésì, irú wèrè adániwáyà àbí kí ló pera ìyẹn, àbí kí ló pera ẹ̀, ẹlẹ́nu ẹlẹ́nu jomi àti fúnjẹ back to back àti hands down. I cannot be coming online for her every day to constitute it because she's a nuisance before. She want to be known by Lizzy Anjorin. Now ẹ jẹ́ ká padà sórí agbọ́ ti Kújó blue film. Kí ló dé tó ń ṣe wọ́nranwọ̀nran náà? Ṣé ọkọ ẹ̀ òdó dáadáa ni? Ẹ ṣọ́ pé ẹ jẹ́ n tilẹ̀kùn mi sàn mi ti dé, mo ń bọ̀. Sorry. Ẹ̀dọ́nà, kí ló ṣe agbọ́ ti Kújó blue film?
Ṣé ọkọ ẹ̀ ò dó dáadáa ni? Ẹ ṣe ọ̀pọ̀ ọkọ ẹ̀ lóko tó fi ń dóbò, because obìnrin tó bá dó dáadáa, tó bá dó ẹ dáadáa, tó ń dó ẹ.